Abéèdì, pásítọ̀ yìnbọn para rẹ̀ níbi tó ti fẹ́ẹ́ pa ìgalà lọ́ba ilé. Pásítọ̀ ṣọ́ọ̀ṣì CAC kan nílùú Àkúrẹ́, George Olùsànyà Ọmọ Ọlọ́run, ló ṣèèṣì yìnbọn pa ara rẹ̀ níbi tó ti fẹ́ẹ́ pa ìgalà nínú igbó tó ṣọdẹ lọ. Gẹ́gẹ́ bá a ṣe gbọ́, Pásítọ̀ George tó jẹ́ olùṣọ́-àgùntàn ìjọ Christ Apostolic Church CAC Òkè Ìdáhùn, èyí tó wà nílùú Ọba Ilé níjọba ìbílẹ̀ Àríwá Àkúrẹ́ ni wọ́n ló tún fẹ́ràn kó máa dẹ igbó láti pẹran pẹ̀lú iṣẹ́ Olúwa tó ń ṣe. Ọjọ́ Àìkú Sannde tó kọjá yìí ni òjíṣẹ́ Ọlọ́run ẹni 60 ọdún náà kó sínú mọ́tò ayọ́kẹ́lẹ́ rẹ̀ pẹ̀lú ìbọn tó fi ń ṣọdẹ, tó sì mórí lé inú oko rẹ̀ tó wà lágbègbè Àpéjù, èyí tí kò fi bẹ́ẹ̀ jìnnà púpọ̀ sí pápákọ̀ òfurufú tó wà lọ́ba ilé, láti lọ́ọ́ ṣọdẹ gẹ́gẹ́ bí iṣẹ́ rẹ̀. Bó ṣe dé ìyànà àti wọnú oko náà ló sọ̀kalẹ̀ lẹ́yìn tó ti páàkì ọkọ̀ síbì kan. Ó gbé ìbọn rẹ̀ lé èjìká, ó sì wọnú oko lọ. Níbi tó ti ń yí inú igbó tó wà ká ni wọ́n ló ti rí ìgalà ńlá kan tó ń jẹko. Kíá ló ti na ìbọn ọwọ́ rẹ̀ sí ẹranko náà tó sì ṣínà bò ó. Ṣùgbọ́n dípò kí ọta gba inú ìbọn náà jáde, ìdí ló gbà yọ, léyìí tó mú kí ọta ìbọn náà lọ́ọ́ bá a dípò ẹran ìgalà tó fẹ́ẹ́ pa, èyí tó ṣekú pa bàbá ọdẹ ọ̀hún lẹ́sẹ̀kẹsẹ̀. Aláròye fìdí rẹ̀ múlẹ̀ láti ẹnu ọ̀kan nínú àwọn ẹbí pásítọ̀ náà tó kọ̀ láti dárúkọ ara rẹ̀ fún wa pé nígbà tó tó àsìkò tó yẹ kó padà wálé, ṣùgbọ́n tí ìyàwó rẹ̀ kò rí i, ló bẹ̀rẹ̀ sí í pe aago rẹ̀. Nígbà tó sì pe aago ọ̀hún títí tí kò rí ìdáhùn ló sáré pe ẹ̀gbọ́n ọkọ rẹ̀ kan àtàwọn àràádúgbò ibi tí wọ́n ń gbé, tó sì ṣàlàyé ohun tó ṣàkíyèsí fún wọn. Kíákíá ni gbogbo wọn ti gbéra tí wọ́n sì lọ sọ́nà oko tí pásítọ̀ náà ṣọdẹ lọ. Níbẹ̀ ni wọ́n ti bá òkú rẹ̀ nínú àgbàrá ẹ̀jẹ̀ níbi tó ṣubú lulẹ̀ sí pẹ̀lú ọwọ́ tó dì mọ́ ojú ibi tí ọta ìbọn ti bá a. Ohun tó tún jẹ́ kàyééfì fáwọn tó wá òjíṣẹ́ Ọlọ́run náà lọ ní ti àgbọ̀nrín tó fẹ́ẹ́ yìnbọn pa tó sì wà lẹ́gbẹ̀ẹ́ òkú rẹ̀ síbẹ̀ tí kò sá lọ. Ẹranko ọ̀hún tí wọ́n lámì ifọ̀ wà lára rẹ̀ ni wọ́n ló dúró gbágbáágbá ti òkú ọ̀hún fún ọ̀pọ̀ wákàtí kí àwọn èèyàn tóó ṣàwárí rẹ̀. Wọ́n ní nígbà tó rí ọ̀pọ̀ àwọn èèyàn tó ń bọ̀ ló ṣẹ̀ṣẹ̀ fẹ́ẹ́ gbìyànjú àti sá lọ, àmọ́ tí wọ́n tètè ṣùrù bò ó tí wọ́n sì mú un. Wọ́n de ìgalà yìí lọ́wọ́ àti lẹ́sẹ̀, wọ́n sì gbé òun náà sínú ọkọ̀ pẹ̀lú òkú pásítọ̀ náà. Bí wọ́n ṣe ń kúrò nínú igbó ọ̀hún, tẹ̀sán ọlọ́pàá tó wà lọ́ba ilé ni wọ́n mórí lé láti lọ́ọ́ fi ìṣẹ̀lẹ̀ náà tó àwọn agbófinró létí. Níbẹ̀ ni ẹranko abàmì ọ̀hún sì padà kú sí lẹ́yìn wákàtí díẹ̀ tí wọ́n ti jù ú síbẹ̀. Ọ̀rọ̀ ikú pásítọ̀ ọ̀hún ni wọ́n ló sì ń ya àwọn ẹbí rẹ̀ lẹ́nu bí wọ́n ṣe ní ó ti lé lọ́dún 26 tó ti ń ṣiṣẹ́ ọdẹ ẹran pípa. Ìdí sì rèé tí ọ̀pọ̀ wọn fi gbàgbọ́ pé ìṣẹ̀lẹ̀ yìí kì í ṣojú lásán, wọn ní ó lọ́wọ́ ayé nínú. Ìrọ̀lẹ́ Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 16 oṣù kejì yìí la gbọ́ pé wọ́n ṣe àìsùn onígbàgbọ́ fún un nílé rẹ̀ tó wà ní Ọba Ilé, nígbà tí ètò ìsìnkú wáyé ní Ìjàn Èkìtì tí í ṣe ìlú àbínibí rẹ̀ lọ́jọ́ Etí Fúrádìe ọjọ́ 17 oṣù kejì yìí kan náà.